Ẹ má gbàgbé rédíò wa, ìyá mi Àìná Ayọ̀, you are welcome. Ẹ má gbàgbé rédíò wa, ẹ má gbàgbé Yorùbá Nation Radio TV. Ẹ download, ẹ jẹ́ ká máa gbọ́ ibẹ̀ láti máa gbọ́ authentic ìròyìn àṣà ilẹ̀ Yorùbá bó ti ń lọ. Ṣé rí ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, tí ọ̀tá bá fẹ́ borí ènìyàn, tó bá rí pé ènìyàn jẹ́ alágbára, tí ọ̀tá bá fẹ́ borí ènìyàn, tó bá lé ènìyàn, tó gbé ìbọn wá, tó yan ìbọn tí ìbọn ò ràn yàn, tó lo gbogbo ọgbọ́n tí ò rí, tí ọgbọ́n yẹn tó ń jakulẹ̀, á wá lo nǹkan kan tí àwọn bàbá wa ń pè ní ìrẹ̀wẹ̀sì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ nínú Bíbélì tí èmi gbàgbọ́. Ó ní tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ojú ìjà, agbára rẹ ò tó nǹkan. Ṣe rí àwọn ará bíbà yìí, wọ́n fẹ́ kó sú yín, kó rẹ̀ yín ni, kán lè borí wa, kí ìmọ̀ wọn àti ète wọn kó lè ṣẹ lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá, lórí ọ̀rọ̀ òmìnira wa. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Lóòótọ́, àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan dá ààrẹ sí àwọn ọmọ ọmọkọ́mọ tó jẹ́ pé ń tẹ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ náà mọ̀, wọ́n gbàgbé ọjọ́ ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n fẹ́ gun mọ́tò, wọ́n ti fi Yorùbá gun mọ́tò. Wọ́n fẹ́ kọ́lé, wọ́n ti fi Yorùbá kọ́lé. Àwọn náà fẹ́ raṣọ, wọ́n fẹ́ bẹ́gbẹ́ pé, wọ́n ti fi Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ti fi bẹ́gbẹ́ pé, wọ́n ti fi kọ́lé. Ṣùgbọ́n wọ́n gbàgbé wípé ilé a máa gbó, ọkọ̀ aṣekínni a máa gbó, aṣọ a máa fàya. Ọjọ́ ọ̀la ẹni ló ṣe kókó jù. Wọ́n ní bí a bá raṣọ léèní, ká rántí pé aṣọ àfàyà ọmọ ẹni ní wọléde ní ọmọ ẹni lọ́jọ́ ọ̀la. Wọ́n ti gbàgbé ohun tán jẹ lọ́wọ́lọ́wọ́. Lóòótọ́ lẹ tí mi ò lè pè nípa iná àná dànù. Ó yí Ọlọ́run. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ̀ lóòótọ́ àwọn tó dúró lótìtọ́ àti àwọn tí ò dúró lótìtọ́ ni. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́ torí ẹ ti mọ̀ wọ́n. Bíbélì wípé nípa ìṣe wọn, nípa ìwà wọn, òun la ó fi mọ̀ wọ́n, à nípa ìwà wọn, òun la ó fi dá wọn lẹ́jọ́. Ẹ ti mọ̀ wọ́n. Àwọn kan ti wùwà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí ó ti jẹ́ kó sú yín. Mò ń bá màmá mi kan sọ̀rọ̀ lénìí. Ó ní bàbá Èkìtì tó ń bá mú ẹnu mú ọ̀rọ̀. Lóòótọ́ lórí bẹ́ẹ̀, màmá mi. Lóòótọ́ lórí bẹ́ẹ̀, bàbá mi. Àwọn kàńdá rẹ̀ sí àárín wa náà ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò ní memory. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, memory ọmọlúàbí tó wà nínú ọpọlọ wọn, wọ́n ti yọ, wọ́n ti gbá.
Orí mi yọ.
Ẹ máa bá mi share, ẹ máa bá mi tẹ love and like. Wọ́n flash program yẹn ni. Tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ pé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Kì í ṣe nọ́mbà o, kì í ṣe nọ́mbà tá à ń kà. Ẹ má torí títí wọn ibi tẹ́ ẹ̀ ń lọ kẹ́ wá sọ pé ẹ lọ mọ́. Ẹ má torí títí wọn. Yorùbá ní Yorùbá fi máa ń sọ̀rọ̀ pé iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Ẹ ti mọ̀ wọ́n, ẹ ti mọ̀ ṣé wọn. Irú wọn ò lè gbé fóònù lẹ́nìkan pè yín pé àwọn fẹ́ lọ bí bàbá. Ẹ ti mọ̀ pé onírọ́ ni wọ́n, olè ni wọ́n, wọ́n fẹ́ jalè ní. Ẹ̀yin tẹ́ ẹ gbé òtítọ́ dání, ẹ̀yin tẹ́ ẹ ń pòǹgbẹ pé lóòótọ́ àti lódodo ìran yín gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ète tó ń gbà ní, ọ̀nà tó ń là ní, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n rán wọn láti bà yí ara wọn jẹ́ ni. Wọ́n mọ̀ pé wọ́n rán wọn láti bà yí ara wọn jẹ́ ni. Lèmi á fi máa sọ wípé wọ́n ń lo tálákà, wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti bà yí ara ẹ̀ jẹ́, tí ò mọ̀ pé wọ́n ń lo òun láti bà yí ara òun jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ́ mọ̀, àṣà ń rówó mbẹ̀, àṣà ń rówó mbẹ̀. A rí nínú wọn nígbà tó fẹ́ ṣe election, ẹgbẹgbẹgbẹ ẹgbẹgbẹ ẹgbẹgbẹ tó ti kẹ́yìn síta wọn tó ti ń sunkún kiri. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ ó rẹ̀ yín. Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ pè yín sínú ìrìn àjò náà, ẹ gbà pé Ọlọ́run yẹ yìí ṣàṣìṣe. Ọlọ́run ló pè yín, Ọlọ́run ló yàn yín fẹ́, Ọlọ́run ló ṣe yín lóhun èlò sí ọlá tí kìí ṣe ohun èlò sí ìdíbàjẹ́. Ẹ má jẹ́ kó ń bomi tútù sí yín lọ́kàn. Ṣe rí, tẹ́ bá wo ìrìn àjò yẹn, lójoojúmọ́ lọ́lọ́run ń tú àṣírí àwọn aṣebi. Tó máa fẹ́ parọ́, wọn á tún parọ́ tó jẹ́ pé ó tètè máa já. Ó lẹ́ fi rí àkọlé tí mo kọ, "Fake news from Ìjìnlẹ̀ Marcus, àwọn Adẹ́tẹ̀ family." Lójijì náà kọ́ dandan dédé sísẹ̀ǹdì kìíní sí máa pìlẹ̀ fún yín o, ẹ̀yin náà máa rí kẹ́ lè mọ̀ wípé tá a bá ń pariwo látijọ́ ìpè ẹni tó bá mọ̀nà là ń jẹ́ ó tọ̀nà. Tá a bá ń sọ látijọ́ ìpè àwọn wọ̀nyí, wọn ò mọ nǹkan kan, wọn ò ní èrò kankan láti ṣe, Fún ìran Yorùbá pé irọ́ náà gbé dání. Gbogbo pé wọ́n ti lọ sí United Nations, wọ́n ti gbọ̀wé, wọ́n ti gbagbá, wọ́n ti gbà gbogbo kákà bàbá ṣàsùn Onítìrí ló máa lídìí Adéléwọlé lágbájá ló irọ́ náà ń pa. Wọ́n fẹ́ kó sú yín ni, wọ́n fẹ́ kó rẹ̀ yín ni. Wọn ò ní kankan, wọn ò fẹ́ orísun wọn. Ẹgbọ́n tí ìjìnlẹ̀ gbé jáde lánàá.
Audio yẹn ń ló jáde. Ọmọ Yorùbá, n tí ò ṣẹlẹ̀ rí, ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó lọ sí United Nations lánàá tí wọ́n lọ ṣe rally pé kí ni ìròyìn ayọ̀ tí wọ́n gbọ́ láti ọ̀dọ̀ òmìnira Yorùbá 2022. Ní ó kù díẹ̀ kí àwọn United Nations kan bẹ̀rẹ̀ ìpàdé, wọ́n pe màmá Onítìrí o. Wọ́n ní lóòótọ́ a kàn fẹ́ rọra bẹ́ẹ̀ fún wa díẹ̀ ni o, torí ní òpin ọ̀sẹ̀ yìí, bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́, a máa ṣe aṣọ lójú eégún fún yín. Lóòótọ́ ẹ̀ tí ì ní ìjọba yín tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n a ti recognize yín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ní báyìí, a fẹ́ kẹ́ ẹ wá bá wa kópa
nípa owó dídá
nínú ìpàdé àpérò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
Ṣé ń gbọ́?
Mo láyọ̀ láti sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́nu wípé láti ọjọ́ 12, ọjọ́ 13 ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, aṣojú wa wà nínú United Nations tí wọ́n jọ ń ṣe ìpàdé àpérò.
Ọjọ́ 12, ọjọ́ 13. Ìgbà wo ni ìpàdé bẹ̀rẹ̀? On the 19.
2022. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé irọ́ ni ìyá Onítìrí gbé dání, ẹ béèrè lọ́wọ́ Ológunlẹ́lẹ́ran wípé ṣé ó rí aṣojú wa ní United Nations lánàá àbí kò rí? Ẹ béèrè lọ́wọ́ accountant wọn ní YSGN àbí kí ló ń pè é wípé ṣé ó rí aṣojú òmìnira Yorùbá Nation 2022, Yorùbá Nation 2022, òmìnira Yorùbá 2022 ní United Nations lánàá nígbà tí àwọn aṣojú wa ń jáde bọ̀ láti inú ilé lánàá àbí kò rí? Ó tán bí ò tán. Torí ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn làwọn kan ṣì ń pè mí títí di ọ̀sẹ̀ tó kọjá wípé Irọ́ nìyá yẹn ó fẹ́ kó oníṣìnà ni, irọ́ ló ń pa, olè ló fẹ́ fowó yìí jà.
Ìyá mi ṣèkínní tó wọ́n wù mí. múlẹ̀ DJ YK.
Ẹ wá gbọ́ o, mo fẹ́ kẹ́ ẹ mú kinní kan kẹ́ ẹ dì mú lẹ́nu. Ǹjẹ́ ṣé a ṣe ìkéde ẹ̀ fún yín pé a fẹ́ lọ sí United Nations náà? Ṣé ẹ wá rí owó yín tẹ̀ ń dá sínú òmìnira Yorùbá 2022 làwọn èèyàn wá fi, àwọn kọ́ làwọn èèyàn wá fi wọ ọkọ̀ àti flight lọ sí United Nations o. Owó yín ò tí ì dé ₦1, ₦1, 1 kọ́bọ̀ tó yọ létí, half kọ́bọ̀ tó yọ létí yọ nínú owó tẹ̀ ń dá sínú òmìnira 2022 o, ó sì wà bẹ́ẹ̀.
Òun lẹ ti gbọ́ yẹ, ẹ̀yin èèyàn mi, inú mi dùn. Àwọn bọ́dà mi kan ti sọ pé DJ múlẹ̀, this guy need to be arrested by 419. Number one, gbogbo wa la mọ̀ wípé United Nations Assembly máa ń bẹ̀rẹ̀ láti, it's not on the 19, on the 18, 19, but tí ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ láti on the 12, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà kí gbogbo wa lè mọ̀ wípé nǹkan tá a bá padà lẹ́yìn obìnrin yìí, obìnrin yìí ò fẹ́ kí ìran Yorùbá ó ní àṣeyọrí, kò dẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó débi tí à ń lọ. Ọ̀tá wa ni wọ́n. Bàbá mi, good morning, sir.
Bàbá mi, ẹ káàárọ̀ o.
Ẹ kú ọjọ́ mẹ́ta sá o.
Yes sir, ṣàlàfíà lẹ́wà sir.
Àlàáfíà ni. Ojú òní tí yín, gbogbo ọmọ Yorùbá àtàtà ń gbọ́ yín o.
Ẹ bá wa dárúkọ Ẹ bá wa dárúkọ yín kán mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ o.
Yes, sir. Tó sọ̀rọ̀ sọ.
Mo ní ẹ bá wa dárúkọ yín sà.
Prophet Ológunlolúwa ló ń sọ̀rọ̀.
Prophet Ológunlolúwa, ibo lẹ ṣé ilẹ̀ Yorùbá la wà, ṣé Ìkẹjà Amẹ́ríkà lẹ wà ní àbí Ìkẹjà Ọ̀yọ́ ní jíjìnà bọ̀? Ẹjọ́, ìgbà wo ni UN meeting yẹn máa ń bẹ̀rẹ̀? Date wo ló máa ń start?
Ah, ó ti bẹ̀rẹ̀ láti on the 18.
But ìjìnlẹ̀ sọ fún wa pé on the 12, on the 13 ló ti bẹ̀rẹ̀.
Ẹ ṣe mọ̀ pé oríṣiríṣi kálukú ló ní information ti tiẹ̀ lọ́wọ́. So kálukú ló dẹ̀ lè máa sọ nǹkan tó bá wù ú.
Okay sir.
But ìgbà tí General Assembly tí wọ́n ti máa ń sọ̀rọ̀, tí àwọn gbogbo ààrẹ orílẹ̀-èdè tán ti máa ń dé, tán ti máa ń sọ̀rọ̀, ó ti bẹ̀rẹ̀ láti on the 18. Ọjọ́ tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, ọjọ́ keje ni àwọn ààrẹ àgbáyé ni wọ́n máa ń sọ̀rọ̀, which is to me pé ọjọ́ on the 19 ni àwọn ààrẹ àgbáyé, tí àwọn ààrẹ orílẹ̀-èdè tó ní òkìmí jù lágbàáyé tó máa kọ́ máa ń sọ̀rọ̀, which is on the 19.
Okay sir. Ìjìnlẹ̀ ní kábẹ́ ọ̀dọ́, orúkọ yín kọ́ ló dá o, orúkọ yín kọ́ ló dá o, ń fi ṣe ara ẹ̀ ní o. Orúkọ tó sọ yẹ gan, Ọlọ́run tó máa fi gba lẹ́nu. Ṣe é gbọ́ mi sà? Ó ní ká béèrè lọ́wọ́ yín ní pé ẹ̀yin tí ẹ wà ní Amẹ́ríkà, pé ojú yín méjèèjì lẹ fi rí aṣojú àwọn òmìnira 2022, pé ìròyìn ayọ̀ tí òun ní kò fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá nìyẹn.
Yes, sir. Ok, gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ nílé, lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Prophet Ayọ̀délé Ológunlolúwa. Lákọ̀ọ́kọ́, gbogbo nǹkan tí oníkálukú bá ṣe, Ọlọ́run máa san fún un. Gbogbo nǹkan tí kálukú bá dẹ̀ sọ, Ọlọ́run máa bí. Mo máa ń sọ̀rọ̀ kan, mo dẹ̀ tún máa tún sọ. Aṣíwájú ni èmi, I'm a leader. And àwọn bàbá wa tán dẹ̀ ń sọ̀rọ̀ ní gbogbo gbà, wọ́n ní ojúlàgbà máa yá, àgbọ̀ kì í yá ẹnu. Àgbọ̀dẹ̀ kì í sọ̀rọ̀ tán lẹ́nu. Bẹ́ẹ̀ ni, àní ìgbésẹ̀ àní ìlànà táwọn bàbá wa fi délẹ̀, òun náà la dẹ̀ ń tọ̀, which is bàbá wa Professor Banji Akintoye àti Májàsọ́lá Ìgbòho Òòṣà Adéyẹmọ. Àwọn ìgbésẹ̀ àwọn èèyàn aṣíwájú àwọn yìí náà là ń tẹ̀lé. Ìgbà tí mo rí fídíò yẹn, ó surprise èmi náà, but nígbà míì wà, gbogbo nǹkan tí wọ́n sọ nígbà míì, mo wo ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí èèyàn kan ní ìjẹta yẹn àmì lánàá, mo wò pé ìgbà míì ajá máa ń gbóngbà míì, kò need attention ni. So kí gbogbo gbàtájá bá gbó kọ́ lè máa fún ní lè máa dá lóhùn, torí ìgbà míì wà tẹ́pá ajá máa gbóngbà míì, ó kàn need attention ni pé ẹ kíyèsí òun látàárọ̀ tó ń ti wà bíi kókò dé gbogbo gbogbo, then ẹ ó kàn need attention yìí ni. So mo kàn bínú gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n rò pé wọ́n lè play game, wọ́n play game títí wọn ni. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ̀ ń gbọ́ wa nílé, ibi tá a ti ń ṣe rally, ibẹ̀ ni gbogbo orílẹ̀-èdè pátápátá, section yẹn náà fún gbogbo àwọn tó wá máa ṣe rally. Section yẹn ni ojú kan ni gbogbo wa wà pátápátá, àtàwọn Iran, àtàwọn Sierra Leone, every nation, all the nations that come there for rally, section gbogbo wa máa wà ìsàlẹ̀, ọwọ́ ìsàlẹ̀ yẹn dẹ̀ ní First Avenue. Ṣé wá rí Second Avenue làwọn èèyàn máa gbà wọlé. Ṣé rí géètì ibi tí United Nations wà, tó máa táwọn èèyàn máa entrance United Nations, ó fẹ́ tó bíi 7 to 8, I mean 5 to 7 building sí ọ̀dọ̀ wa, tó jìnnà gan, tó túmọ̀ sí pé tẹ bá wà lọ́dọ̀ wa, ẹ lè rí ẹni tó ń wọlé lẹ́nu géètì látọ̀hún. Ẹni tó wà ní géètì lọ́hùn kò lè rẹ́ ìpàṣẹ bí báyìí, ó jìnnà síra gan ni. Kì í ṣe kì ní ẹ ṣe ibi tí èèyàn lè fẹsẹ̀ gbà tàbí tí èèyàn lè dó sí òótọ́ pé ó máa wo èèyàn kan lókèrè lọ́hùn, kò possible. Ṣé níbi tá a ti ń ṣe rally yẹn, èmi kàn lọ torí ibi tá a park mọ́tò sí, a lọ kó nǹkan síbẹ̀ táwọn èèyàn máa táwọn tá máa ń lò. Mo kàn lọ, mo lọ try láti máa wọn kankan, èmi àtàwọn èèyàn kan, àwọn lọ, àjọ ń bọ̀. Bí mo ṣe rí bàbá yẹn nìyẹn ní ọdún ọ̀nà tá máa gbà wọ́ síbi rally yẹn is only one entrance tí wọ́n gbà wọ́ bẹ̀ yẹn, ọlọ́pàá dẹ̀ máa ń wà lójú ọ̀nà, tó ibẹ̀ yẹn nìkan náà dẹ̀ ni ẹ máa gbà dọ́dọ̀ wa. Mo kàn rí bàbá yẹn ní ẹ̀gbẹ́ ojú ọ̀nà. Bí mo dẹ̀ ṣe rí wọn, mo kí wọn bí ìpè member wa ni wọ́n tẹ́lẹ̀.
Member mega rally ni wọ́n tí mo dẹ̀ rí wọn gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa, ọmọlúàbí tá a jẹ́, ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ẹ̀tọ́ mi kí wọn.
tó ti kọ́ wa nílé.
Mo dẹ̀, "Ah, bàbá, ẹ̀yin ní." Mo dẹ̀ kí wọn, "Ah, ẹ pẹ̀lẹ́ o, ṣàlàfíà lẹ́wà?" Mo dẹ̀ kó nǹkan dání, mi ò lè dúró láti máa bá wọn rojọ́ ní àkókò yẹn. Mo lọ síbi tá a ti ń ṣe rally. A dẹ̀ ti fẹ́ ṣetán gbàtà dẹ̀ máa ṣetán, tá a máa round up tán, ó wá wá sí ọwọ́ ìsàlẹ̀ díẹ̀ ní side ọ̀dọ̀ títí wa. Àwa rí wọn. Èmi tẹ̀ wá sọ fún àwọn èèyàn wa tó kù pa ẹ rí bàbá ni wọ́n ní bàbá òun ní ẹ̀wọ̀n ní òkè lọ́hùn yẹn. Ìgbà tó wá rí mẹ́ pé à ń wò wọ́n, àwọn náà wá move padà kúrò bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó wá ṣe tán tí mo wá ń lọ, mo wá ojú ọ̀nà tá a máa gbà náà, ibẹ̀ náà ibẹ̀ míì, wọ́n á tó lọ dó sí ibò míì, ó wá súnmọ́ ọ̀dọ̀ wa díẹ̀. Mo wá dúró, mo wá kí wọn, "Bàbá, ìpẹ̀lẹ́ o, ṣàlàfíà lẹ́wà? Ẹ wá sí ṣé rally lẹ wá sí ṣọ́dọ̀ wa lẹ wá sí náà?" "Irọ́ o, èmi wá sọ́dọ̀ yín o, ẹ aṣojú Onítìrí ni èmi o, ẹ wọ́n wá wọn delegate làwọn o, ẹ igbá kan o." Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run pàànà mọ́ o, Ọlọ́run wà pẹ̀lú, Ọlọ́run fún gbogbo alérè o. And I left there, I walk away because I don't have any business to be discussing with them. So, and it's only one person.
Tó wà.
Bàbá yẹn, bàbá ẹnìkan yẹn ni, and because wọ́n fẹ́ ká rí wọn ni wọ́n ṣe wá sọ́dọ̀ wa ń bẹ̀ yẹn, because tó wọ́n bá fẹ́ ká rí wọn, ibi tó ní wọ́n wá sí, ibi tó ní wọ́n wá sí yẹn, bàbá, ó jìnnà síbi tá a wà, kò sẹ́ni tó lè rẹ́ anybody láti bẹ̀ yẹn.
ṣé a lè
So intention pé ká bá lè rí wọn ni wọ́n ṣe wá sọ́dọ̀ wa bẹ̀, and kò dẹ̀ sí anybody tó ń wọlé síbẹ̀ yẹn. So wọ́n plan nǹkan wọn ni pé àdìsẹ́ ká lọ bá ìsódà táwọn ìrárí wa, àwọn sọ pé nǹkan báyìí la wá fún. We are not a baby.
Kai. Bàbá mi.
Ní Amẹ́ríkà tá a wà yìí, we are not a baby.
Bàbá mi. Bàbá mi.
And nǹkan tí èmi kàn mọ̀ ni wípé Sá.
Bàbá mi. Ṣé ẹ lè dárúkọ bàbá yẹn fún wa?
Ah, mi ò lè dárúkọ wọn, but ẹni tí ẹ mọ̀ dáadáa ni, táwọn èèyàn dẹ̀ mọ̀ dáadáa ni.
Ẹ má já máa bu àwọn Ẹ má já máa bu àwọn tó ń gbé wa ṣubú láṣìírí, ká pariwo wọn.
Mi ò ní dárúkọ wọn Ṣẹ́rí, ẹnìkan is just only one person, and member wa dẹ̀ ni wọ́n tẹ́lẹ̀. Ọlá bí ìpè wọ́n jẹ́ member wa tẹ́lẹ̀ tá a mọ̀ wọ́n la ṣe dúró tá a fi kí wọn. Kò sí nǹkan kan. And meanwhile, ibi tán ni wọ́n wá sí yẹn, bàbá, kò sí nǹkan kan, wọn ò kò sí nǹkan kan tó wà ń bẹ̀ yẹn, wọn ò lọ anywhere. Wọ́n plan gbogbo àwọn kìnìún yẹn is just like a trick.
Torí wọ́n sọ Ìjìnlẹ̀ sọ fún wa wípé bí àwọn delegate wọn ṣe ń jáde láti inú ilé ni ẹ̀yìn rí wọn.
So tán lè wá sọ́dọ̀ wa ń bẹ̀ yẹn.
Ó ní ká béèrè lọ́wọ́ ológun Olúwa.
Bóyá bóyá lójú ẹ, bóyá nínú àlá, ó lè jẹ́
Orú ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
ló ti ló ti rí nǹkan bẹ́ẹ̀, ó lè jẹ́ nínú àlá.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ orúkọ tó pè yí, èmi kọ́ ni mo máa bá. Ó ní tá bá ti rí ológun lolúwa, ká béèrè lọ́wọ́ ẹ̀ bí àwọn delegate wọn ṣe ń jáde lẹ́yìn rí wọn. Ṣé gbọ́ mi sà?
Ẹ ó wá yẹ kí àwọn, no bàbá, ó wá yẹ kí àwọn delegate wọn, ẹ̀kọ́ wọn wọ̀nyẹn tó ń jáde yẹn àti nígbà tó ń wà nínú United Cherry, when you are doing something, there must be a proof and evidence. I'm a law enforcement agency in America.
Kábíyèsí.
You understand? Now you have evidence to prove, you have evidence to show pé okay o, ìgbà tá a wà nínú United Nations o, àwa tá a wà ń bẹ̀ lélẹ̀, ẹjọba ẹṣẹ́ àjọ máa dó, ẹjọ́ máa ya fọ́tò nínú bẹ̀. Àwọn èèyàn tó wà, àwọn delegate míì tó wà, àwọn nationalities tó wà ń bẹ̀, àdìsọ kẹ́ lè dúró, kẹ́ lè ya fọ́tò pẹ̀lú wọn, kẹ́ dẹ̀ post fọ́tò yẹn. Gbogbo àwọn eléyìí tó ń sọ yìí, wọn ò mọ nǹkan tó fẹ́ sọ ni. They don't know what to say, they don't have point. If you know that pé okay, ẹ lọ sí United Nations, ẹ lọ present ibẹ̀, who camera you? Where is the evidence? How many of you there? Where is the picture? Àwọn kan tó yẹ kó post nìyẹn, wọn nídàá ti rojọ́, wọn nídàá ti ṣàròyé. If it is just 1 minute video, ó yẹ kó ṣe nínú bí tó ń jókòó sí, tó ti jẹ́ delegate yẹn, táwọn èèyàn pọ̀, is a big hall.
Bàbá mi o.
Hall tó tóbi ni. Ó kì gbà tó nínú hall yẹn, bí ó tẹ̀ ju 1 minute video recording ó yẹ kẹ́ ẹ ṣe ń bẹ̀, kẹ́ ẹ fi àwọn èèyàn ẹ àwa ni ó nínú United Nations o, gbogbo wa ni.
Recording.
Ó yẹ kẹ́ ẹ ya fọ́tò ara yín, kẹ́ ẹ ṣe fídíò ara yín. Then where you are giving speech and where they are measuring you, you should be able to record it and give it out to the people to know. All these things they are just saying, wọ́n kàn wótòwótò. Ẹ wo bàbá.
Bàbá mi. Bàbá mi.
Ṣẹ́rí, mo sọ kí ní máa tún sọ lẹ́nìí. Èmi ò kì í sọ̀rọ̀, I don't talk, because the reason tí ìkí máa fi sọ̀rọ̀ ni pé Mo sọ, mo tún tún sọ.
Màá kí wọ́bọ̀ yín lẹ́nu. Ṣé ẹ gbọ́ mi? Màá kí wọ́bọ̀ Màá kí wọ́bọ̀ yín lẹ́nu, ẹ máa sọ̀rọ̀.
Kí lẹ sọ? Ẹ máa gbọ́, ṣe rí nǹkan tí mo sọ ni pé I'm a leader. Leader don't talk anyhow. Yeah, mo sọ, mo tún gbogbo ẹnu tún sọ, leader ni mí.
Leader, ọ̀rọ̀ tí ẹnu mi náà dẹ̀ fẹ́ gbọ́. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n sọ, bàbá Akíntóyè, Ìgbòho àtèmi, àwọn mẹ́ta tó fi sórí péjì èpè wọn nìyẹn àti oríṣiríṣi nǹkan tó ń sọ káàkiri. Kò sí nǹkan tó kì í sọ tán. A lot of things every day ló máa ń ṣépè, tó máa ṣe oríṣiríṣi voice message, oríṣiríṣi tó máa pín káàkiri nípa mi.
Wọ́n máa ń ṣẹ̀jẹ̀ sí Mi náà.
And I don't care. I don't bloody care. I'm a leader. As I said, I'm a leader. Tí gbogbo èèyàn bá ń praise Olúwa pé ó ṣe báyìí, no, you must know that pé that is what make you as a leader. And I remain on that lane, and I remain on that stand, and I remain on that lane. Bàbá àti àwọn aṣíwájú wa, I'm in line with them. Mi ò dẹ̀ ní dalẹ̀ ìran mi, mi ò dẹ̀ ní dalẹ̀ Yorùbá.
Kábíyèsí.
Ṣùgbọ́n gbogbo eléyìí tí gbogbo wọn ń ṣe yìí, ẹ jẹ́ ká máa rántí wípé ìtàn ò kì í tán, ìtàn máa ń tàn ni. Gbogbo nǹkan tí oníkálukú bá ṣe, wọ́n máa padà sọ nípa oníkálukú lẹ́yìn wá ọ̀la, àtẹni tó ṣeré, àtẹni tó ṣe ibi. Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ ká tó ṣe rally yẹn, wọ́n pín voice message káàkiri nàtọ́ ní Tinubu ni wọ́n ṣiṣẹ́ fún. Àbí?
Bẹ́ẹ̀ni.
So all this thing kò mú fún mi láti bí ìdébẹ̀ yẹn. All this thing kò mú fún mi láti bí ìdébẹ̀ yẹn. Kò sí nǹkan tó wọ́n sọ tán fún mi, kò sọ̀rọ̀ tó wọ́n sọ tán. Wọ́n ní èmi ò lè, èmi 419, èmi 4120. Kò sórúkọ tó ò pè mí tán. Wọ́n sọ tó jù bẹ́ẹ̀ sí bàbá Akíntóyè dé ní bàbá Akíntóyè ò sọ ọ̀rọ̀ kan jáde. So I'm not ready to talk. I'm not ready to make them relevant because mo rí wọn gẹ́gẹ́ bí nǹkan tí ò ìyàngbò afẹ́fẹ́ lásán ni wọ́n tí ìyàngbò dẹ̀ ń gbé lọ. Wọn ò ní gbòǹgbò. They don't have heart. They don't have ṣẹ́rí game wọn. Ó yẹ kó play ẹ̀ dáadáa ni. They should go and learn how to play game. All this they are doing is not this now to how to do it. Ẹ̀yin tí ẹ lọ sínú United Nations, àwọn táwa ṣe rally, ìgbà táwa níbi tá a ti ṣe rally, gbogbo èèyàn lórí wa live and direct. Àyà fọ́tò ń bẹ̀, àwọn press wà ń bẹ̀, àwọn international press wá, wọ́n yà wá fọ́tò, a ṣe everything, a ní recording, a ní everything. Today now, if you are to present pé okay, ṣé lóòótọ́ lẹ lọ sí United Nations, lọ ṣe rally, we have the evidence to prove. We don't even to talk. A kò máa send photo, send video sí wọn ni. You watch it, you see the picture by yourself. Then we don't need to talk too much. If you truly tell us United Nations tó accept yín bẹ̀, where is the evidence? Ẹ̀yin mélòó lẹ lọ fọ́tò yín? Gbogbo ẹ̀yin tẹ́jọ lọ dà, ṣé ìjọ dúró ya fọ́tò ni? Ṣé ìjọ dúró ṣe fídíò ni? Ìgbà tẹ́wà nínú ibẹ̀, ìgbà tẹ́ ń give speech yín, ṣé ẹ̀kọ̀ọ̀kan ò rí yín kó kámẹ́rà yín àbí kó record yín tẹ́ ẹ lè play fáwọn èèyàn? Why are you fooling people like this?
Hello, bàbá mi.
Àwọn èèyàn ògùn ọmọ náà kò sọ́bọ̀ nídọ̀rẹ̀, gbogbo wọn ló ti gba visa lọ sí UK.
Ó tán, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Hello, bàbá mi.
Kò sọ́bọ̀ mọ́ nídọ̀rẹ̀, kò sí ọ̀bọ̀ kankan nídọ̀rẹ̀, gbogbo wọn ló ti advance.
Ah, bàbá mi, ẹ máa gbọ́. Wọ́n ní mo kàn fẹ́ kọ́ fẹ́ ṣe mọ̀ pé ọmọ oko làwa, àwa ò dẹ̀ jáde lọ́bì kankan, ìwọ́nú airport rí. Wọ́n ní àwọn United Nations pé wọ́n pe Dúpẹ́ Onítìrí, pé wọ́n ti recognize yín o, ẹ fọkànbalẹ̀ o, ẹ má fa wàhálà o. Ẹ gbọ́ nínú fídíò tí Ìjìnlẹ̀ send. Ṣé òótọ́ ni àbí irọ́? Torí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ kan nínú àwọn leader tá a tẹ́lẹ̀ lẹ́yìn.
Like as I Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bàbá Èkìtì, mo ṣe sọ lẹ́ẹ̀kan, àní tó bá nìkan tí kálukú bá ṣe rí nínú United Nations bẹ̀ yẹn, ẹ máa lè, ó yẹ kẹ́ lè ní oore ọ̀fẹ́ láti lè ya fọ́tò, kẹ́ ẹ dẹ̀ record bí tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, where ìgbà tó ń give speech yẹn, everybody ló ní access láti mú fóònù wọlé ń bẹ̀ láti record.
Bẹ́ẹ̀ ni sọ. Kábíyèsí.
Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, tó ń dá orúkọ yẹn, ṣe bóyá kẹ́ ẹ lè record àárín yẹn. This is a very simple thing na. Ayé digital la wà náà. Wọ́n á record àárín yẹn, ibi tó ti mention yẹn, kó lè record ẹ̀. Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, kó lè record ẹ̀, kó ṣe fídíò yẹn. If it's just one minute àbí 1 second, kó record àárín yẹn, kó lè post ẹ̀ jáde. Wọn ò ní ìdàtí rojọ́ for anybody. Ìyẹn lásán is an evidence to prove that pé lóòótọ́ ara lọ ṣe nǹkan báyìí o, nǹkan báyìí náà dẹ̀ sọ ń bẹ̀. Ẹ̀ dẹ̀ gbé síta, àwọn èèyàn máa rí. Ẹ ní nídàá tí ẹ máa ṣe wótò wótò tó ṣe ń ṣe yìí. Gbogbo wótò wótò tó ń ṣe wọ̀nyí, wọn ò nídìí ẹ̀ mọ́. So ìyẹn lásán is an evidence, and it just only this man nìkan ló wá sí ọ̀dọ̀, ó wá sí ọ̀dọ̀ wa ni, ó wá síbi tá a ti ń ṣe rally ni, ó wá sí tòsí ọ̀dọ̀ wa pé kábàá lè rí òun, not that pé a lọ sí inside ibi tó ti tí entrance United Nations. Gbogbo àtó gbọ́ nǹkan tí mò ń sọ, tó ń mọ Amẹ́ríkà dáadáa, tó ń mọ ibi tí mò ń sọ yìí, wọ́n á mọ distance bíbẹ̀ ṣe jìnnà tó sí gbogbo ibi tí àwọn èèyàn ti ń ṣe rally, pé ó jìnnà síra wọn gidi. So tẹ́bí tẹ́bí máa rí wọn nígbà tó ń jáde bọ̀ láti inú kínní, àwọn mélòó, àwọn who are they? So gbogbo àwọn ilé tó ń frame format, gbogbo tó ń form yẹn, tó ń frame yẹn is ẹ wo bàbá, mi ò fẹ́ bá àwọn people yìí sọ anything.
Is fallacy.
I don't want to have anything with them because wọ́n máa dẹ̀ kó wọ́n wà pàtàkì, wọ́n máa dẹ̀ kó wọ́n jẹ́ wọ́n pàtàkì ara wọn. We don't want to make them relevant within us.
So they are irrelevant. All of them, they are irrelevant. Wọn àfẹ àti ẹ̀fìn ọ̀rọ̀ wọn ò sí nínú kọ́tà fẹ́ máa discuss.
Okay, sir.
Mi ò tẹ̀ ní time fún any one of them.
Okay, sir.
Any one of them, I don't have time for them.
Okay, sir.
Ibi tá à ń lọ òun la máa dojú kọ. And mo sọ, mo tún tún sọ lẹ́nìí, tó bá kù ìṣẹ́jú kan tí n bá máa dalẹ̀ ìran mi, tó bá kù ìṣẹ́jú kan tó bá máa dalẹ̀ Yorùbá, tó bá máa dalẹ̀ ìran mi, kọ́lọ́run gba ẹ̀mí mi.
Kábíyèsí
I stand with all my life pẹ̀lú ilẹ̀ Yorùbá.
Kábíyèsí.
Mo dẹ̀ dúró nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan tó lè change mind mi.
Okay, sir.
Bàbá ti ní ká máa gbogbo and lánàá, funny enough, lánàá, gbogbo nǹkan tá a ṣe ń bẹ̀ yẹn peacefully, a ní a kò sẹ́ni issue kankan with anybody, with anything. So peacefully, gbogbo nǹkan tá a ṣe ń bẹ̀ yẹn, ìjẹta àtànà tá a fi wà ń bẹ̀ yẹn, everything was okay. Do have any issue with anybody? So gbogbo àwọn tó náà lọ sí kíní wọn bẹ̀ tó náà ti endorse wọn, ẹni kan mú proof jáde, simple as ABC.
Ẹ ṣe sà. Ìmọ̀ràn wo lẹ rí gba ọmọ Yorùbá, àwọn tí àwọn ará bíbá ti domi omi ìrẹ̀wẹ̀sì lọ sí lọ́kàn?
Gbogbo àwọn bàbá, gbogbo àwọn ọmọ ilẹ̀ káàró òjíire, wọn ò ní kí alábọ̀ iṣẹ́ kú iṣẹ́ bí ọ̀rọ̀ bàbá Èkìtì. Aláṣeyọrí nìkan náà máa ń kí pé ó kú iṣẹ́. So gbogbo wa, ẹ jẹ́ ká mọ̀ pé distraction, all these people, they are distractions. Distraction lásán ni wọ́n jẹ́ fún wa. And gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe yìí, a nídìí ẹ̀. Ẹ má gbogbo ìrẹ̀wẹ̀sì náà dá sílẹ̀ yìí, àwọn ló jẹ́ kárí Yorùbá Nation gbà ní last year. Last year ló yẹ ká gba Yorùbá Nation. Àwọn iná ni wọ́n jáde tó da gbogbo kiri tó dàrú. So a ò mọ̀ wọ́n and we don't want to recognize them. So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko àti ní gbogbo tẹ́ bá wà, ẹ jẹ́ ká gbà wípé ara àwọn irinṣẹ́ tí wọ́n ń lò nìyẹn. Tí ò bá dẹ̀ sí òtítọ́, kò lè sí irọ́. Without original, there's no fake. When you see the fake, that means there's original that is existing. Tí ò bá sí original, kò ní sí fake. So ẹ jẹ́ ká túbọ̀ jí gìrì, ẹ jẹ́ ká gbà wípé gbogbo nǹkan tí àwọn people yìí ṣe, they have their own plan. Bàbá ò dẹ̀ gba ìlànà yìí. Ẹ jẹ́ ká dìde, ká mọ̀ wípé ibi tá à ń lọ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ là ń lọ. Yorùbá Nation, no retreat, no surrender. Ẹ jẹ́ ká dé sójú ọ̀nà ìṣe ká dẹ̀. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó wọ̀ wá lọ́kàn. Ẹ má jẹ́ ká kí ọkàn wa kó pòrúurú àbí kọ́kàn wa kó divert kúrò ní nǹkan tá à ń ṣe. Ká dúró sójú ọ̀nà tá a wà yìí. Yorùbá Nation is no going back. Surely a máa gbà á pẹ̀lú ògùn Ọlọ́run.
Amen.
Àwọn bàbá lẹ́kìtì, wọ́n máa ń pòwe kan. Èmi ti change owó yẹn. Bàbá lẹ́kìtì máa sọ pé ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀ọ́ pé ariwo ẹ̀ ló máa pọ̀. Irọ́ ni o. Ẹlẹ́dẹ̀ ó ti kúrò ní Ọ̀yọ́ tipẹ́tipẹ́, ó ti ń dé Adó gan sef. Ẹlẹ́dẹ̀ ti kúrò ní Ọ̀yọ́ tipẹ́tipẹ́, ó ti pẹ́ tó ti fẹsẹ̀ rìn, ó ti rìn kọjá Ọ̀yọ́, ó ti dé Èkìtì gan sef. Láìpẹ́ ó máa fẹ́ dákúrẹ́.
Ó ti fẹ́ débi tó ń lọ, àbí?
Ó ti fẹ́ débi tó ń lọ. So ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀, no shaking. Pẹ̀lú ògo àti àánú Ọlọ́run, a máa gba Yorùbá Nation.
Amen.
Àtọmọ máa kú, àtọmọ máa yè, wọ́n máa kí ọlọ́mọ kó ewu lọ́jọ́ kan. Àtẹni tó ń parọ́, àtẹni tó sòótọ́, Ọlọ́run máa fi hàn lọ́jọ́ kan.
Òtítọ́.
Mo sọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Bíbélì wípé àwọn èèyàn mi kú nítorí pé wọn kò ní ìmọ̀. Ó ní bó bá kọ ẹnikẹ́ni fún ọgbọ́n ní kó béèrè. So láìpẹ́ láì jìnnà, a máa rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
Ẹ ṣé bàbá.
Àtẹni tó ń parọ́, àtẹni tó ń sòótọ́. Mo sọ lẹ́ẹ̀kan, màá tún tún sọ, ìtàn kò kì í tán, ìtàn máa ń tàn ni. Gbogbo nǹkan tó rí kálukú bá ṣe ló máa wà nínú àkọsílẹ̀ dé, either we like it or not. Ẹ ṣé gan ni, bàbá.
Thank you, bàbá mi. Ojú òní tí ìyẹn ṣe gan. Gbogbo ọmọ Yorùbá ní kí n máa kí yín pé ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. A máa rí yín bá, bàbá mi. God bless you, sir. God bless you.
Àmín sir.
Ẹ ṣé gan, sir.
Ẹ ṣeun sir, thank you sir. Gbogbo ilé, ẹ ṣé o, thank you so much.
Yes.
God bless you all.
Yes. Bàbá wa Ológun lolúwa nìyẹn l'Amẹ́ríkà, jẹ́ níwọ̀ Amẹ́ríkà ni o. Òun lè ti gbọ́. Ẹ wá wo ìyàtọ̀ sí ọ̀rọ̀ tí ìjìnlẹ̀ sọ. Ẹ jẹ́ n tún try brother mi kan, bóyá máa rí wọn gbé wọlé. Àwọn náà wà ń bẹ̀. Òun lè ti rí ọ̀rọ̀ tí ìjìnlẹ̀ ń sọ, tó ń sọ bíi pé ibẹ̀ ló wà. Wọ́n ti pè wọ́n wọlé. Ẹ bọ́n ṣe ń jáde bọ̀ làwọn ará bíbà yìí rí wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má gbàgbé bó ṣe sọ nìyẹn o. Làwọn ará bíbà yìí rí wọn. Àwọn United Nations ló pé ìyá wọn.
Pé wọ́n ti recognize yín o. Kí là ń parọ́ fún ohun tá a jẹ́? Ẹ ló bá mi.
Ọba mi lójijì.
Rárá o, ẹ wà live o, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín ni o.
Ok.
Ṣé ẹ lè bá wa dárúkọ yín sà?
Òbodò.
Ọ̀túnba Ẹ̀rù Òbodò, ìlú bo lẹ̀ ń gbé sà?
Bẹ́ẹ̀ni. Èmi wà ní US o.
US, ṣé kìí ṣe tìkẹjà?
Ìyá.
Ọ̀rẹ́.
Amẹ́ríkà.
Tamẹ́ríkà, ok, ẹ ṣé bàbá mi.
Bẹ́ẹ̀ni sà.
Ìròyìn kan jáde lánàá torí mo rí fídíò yẹ pé ẹ jẹ́ kan nínú àwọn tó sọ̀rọ̀ nínú rally tẹ́ ń ṣe l'Amẹ́ríkà, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Pé Bẹ́ẹ̀ni sà.
Ah, ìròyìn yẹn jáde láti ọ̀dọ̀ Ìjìnlẹ̀ Marcus tó sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ rí àwọn delegate Onítìrí nígbà tán jáde bọ̀ nínú assembly yẹn, torí àwọn United Nations wọ́n pe Dúpẹ́ Onítìrí, wọ́n dẹ̀ rán àwọn delegate wọn lọ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lẹ rí wọn, pé ká béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà lọ́hùn-ún pé ṣé lóòótọ́ lẹ rí delegate àwọn òmìnira 2022 tán jáde nínú United Nations tán bá wọn ṣe meeting?
Ah, ẹ ṣeun bàbá mi. Títí tá a fi lò ń bẹ̀ lánàá àtijẹ́ta, mi ò rò pé ara ń gbé anybody tó ń jáde kẹ́ Onítìrí ń bẹ̀ àbí delegate ẹ̀. Mi ò wá mọ̀ o bóyá wọ́n wà kán jókòó pẹ̀lú Biden nínú ilé gangan, mi ò mọ̀. Ṣùgbọ́n as far as I know, àwa ò rí any delegate kan tán lẹ sí kàmọ́ díẹ̀ bóyá sọ pé this is Onítìrí delegate àbí òmìnira delegate àbí Adelé delegate, àárín nǹkan kan tó kẹ́ bẹ́ẹ̀ o. Àti wípé mi ò wá mọ̀ o bóyá ó ń háyà journalist tó wọnú ọbẹ̀ tó gbóhùn ní delegate wọn, I don't know. And if I may ask, báwo ló ní kìí ṣe jẹ́ president Yorùbá ni àbí president Nàìjíríà tá a fi ràn wá pé kó wá? Ìbéèrè tẹ́ máa bá mi béèrè lọ́wọ́ gbogbo àgbáyé nìyẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi, bàbá Èkìtì?
Mo ń gbọ́ yín, bàbá mi.
Ẹ bá mi béèrè lọ́wọ́ gbogbo àgbáyé, ṣé president Nàìjíríà ni àbí ti Yorùbá àbí ti Ìgbò àbí ti Haúsá? Wọ́n ṣe máa ní kó rán delegate ẹ̀ wá?
Wọ́n ní àwọn United Nations ló pe ìyá wọn.
Irọ́, wọn àṣẹṣe fídíò wọn níbi tó ti ń sọ̀rọ̀ pé àwa ni delegate Onítìrí o, táwọn United Kingdom kan rán wá o, àbí kó ya fọ́tò wọn kádẹ̀ rí. Ìgbà ká máa wá tó ẹ́ńtọ́rà jáde tára wa máa wò wọ́n táwa máa pa àtẹ́wọ́ fún wọn yẹn, á ti mọ̀ pé à Dúpẹ́ Onítìrí àbí 2 by 2 gẹ́gẹ́ bí ṣe kó níbẹ̀ ṣe máa ń sọ pé òun ló ní àwọn delegate wọn yẹn. Ẹ má jẹ́ kán gbogbo yín o, gbogbo ilé, ẹ má jẹ́ kán fẹ̀kọ̀ tanná fún wa.
Ohun tẹ́
Ẹ gbọ́, ẹ ṣe gan ni, bàbá Èkìtì.
Ohun tẹ́ ẹ sọ fún wa nísìnyí ni pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ rárá rárá.
Kò sí delegate, ẹ ká kúrò lórí ẹ̀, ẹ ká kúrò lórí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ delegate náà nìkan.
Àmọ̀ràn yín wo lẹ ní fún àwa tá a wà ń lé sà, tí wọ́n ti fi fake news yẹn tó fi gbá ọkàn wa lọ?
Ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé wọn mọ̀ pé rán lórí tìrí ń pa ni? Wọ́n wá lé ẹ̀ka wá wọ bẹ̀. Ẹ ń tẹ́lẹ̀ ti sọ fún kó sọ fún ọ̀ká lọ mú ẹ̀rí wọn wá that's the only thing. But mo kàn máa advice wọn ni ẹ má jókòó sí ibi irọ́ kankan tí ò bá ti nítumọ̀. Ẹ má jókòó sí ibi irọ́ kan tí ò bá nítumọ̀.
Kábíyèsí.
Irọ́ funfun báláwo ni, ó jìnnà sóòótọ́. Irọ́ tí ò pamọ́ rárá. Ṣebí gbà kan lọ́ní lẹ́tà tó wà ní United ẹ̀ kan ló wà ní UN. Ṣèbá àwọn èèyàn lọ síbẹ̀ tí èsì lẹ́tà tí èsì nǹkan kan?
Kábíyèsí.
Báwo ló ṣe wọn máa tàn wọ́n gbogbo ìgbà tí àwọn èèyàn náà dẹ̀ máa bèèrè ìfẹ́? Irọ́ funfun ni. Lẹ́tà tó kọ jẹ́ gbogbo reply yẹn wà tó fún reply yẹn. Àbáwọn United Nations kan fi tó lé ni wọ́n gbé sórí glass, wọ́n wá gbé kọ́ ara ògiri wọn àbí? Tó pé wọ́n rí fọ́tò rí àbí wọ́n rí lẹ́tà kan káàkiri. Ẹ jẹ́ ká béèrè àwọn nǹkan lọ́wọ́ ara wa. Irọ́ náà, irọ́ pọ̀ ju.
Irọ́ pọ̀.
Irọ́ ni ara àwọn tó ṣẹ̀dá nì, ara àwọn tó fomi irọ́ ṣẹ̀dá nì.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti máa bọ̀ wọ́n lọ́wọ́ ní ẹ̀ka tó wọ́n máa bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n máa bọ̀rùka, wọ́n máa gbé wọn lọ́wọ́, wọ́n máa bọ̀rùka jàre. Ẹ́ wọ́n gbá adẹ̀ tí adélé títí tí àrá délé, wọ́n tún ní wọ́n tún wọ́n yẹ wọ́n tún gbá delegate tí delegate wọ́n lọ ṣe ń bẹ̀ tí a fi ìjà ìmọ̀ nǹkan tí delegate wọ́n lọ ṣe. Ẹ́ Tinubu wà ń bẹ̀, Ló ń sọ̀rọ̀. Delegate wọn náà tó wà bẹ́ẹ̀. President wọn la wá ní Nàìjíríà president. Ẹ àwọn president náà pè wá síbẹ̀, kò sí anybody tó ń pè wá síbẹ̀ sani kó wá sọ̀rọ̀. Tó mi ò dẹ̀ rí wọn, mi ò mọ̀gbà tán wá, mi ò rí anything. Àti mọ́tà fà mi ò dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ti announce ẹ̀ kí n tó débẹ̀ ò pé àwọn delegate oníṣìí o, wọ́n máa wà ń bí o. After tó bá máa bá ti sọ̀rọ̀ o, làwọn náà máa sọ̀rọ̀ o. Mi ò tí after tí Biden bá sọ̀rọ̀, làwọn náà máa sọ̀rọ̀ àṣírí lọ. So tó bá dẹ̀ ṣe, tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ lọ, mi ò rò pé kò sí nǹkan tó ṣàjọṣe jẹ́ kápò lórí ẹ̀. Irọ́ funfun rẹ̀ ká má máa wá wí túwì asán. Ìranù gbáà ni.
Ohun tẹ́ Ohun tẹ́ ń sọ fún àwa tá wà lé ni pé ká máa tẹ̀síwájú, ká fi ọkàn balẹ̀ pé gbogbo ohun tó ń sọ yẹ irọ́ ni.
Ìranù gbáà. Ẹ máa tẹ Ẹ máa tẹ̀síwájú, ká máa ṣe kínní slow and steady win the race. Gbogbo ilé tá à ń sọ, ká ń pa ẹ kójú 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 èyí lára gbà ọ̀rọ̀ lára gbà. Ọlọ́run ló mà fún kó ká máa gba Yorùbá nìkan. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́, work and pray. Ká máa ṣiṣẹ́, ká máa gbàdúrà, ká máa ṣiṣẹ́, ká máa gbàdúrà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Yorùbá nation bọ̀ ní kánmọ́kánmọ́ tí ò tẹ̀ ní pẹ́ rárá pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín. Ẹ ṣé, bàbá mi.
Tí ọba yẹ kí ẹ̀kankan tó bá kó yín jẹ, tó bá tó fi yá sí $100 million àwọn tó náà fẹ́ dá bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó fẹ́ dá sí tó tún ṣe ń dárú ètè yẹn àìsí mọ̀. Ọlọ́run jẹ́ kí inú wa jàn. Ẹ tí wọ́n bá jà tọ́lọ́ bá ti fi ṣìnà kò lè mọ̀nà láyé. Tó o jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣé, bàbá.
Gbogbo àwọn tó ń ṣe bí aláǹjẹ̀nà káàkiri orí social media, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ ká tó bá yá, tó bá pẹ́ kúlùkù àmọ́ ibi tó belong sí. Tó o jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ àti gbogbo ara lé.
Ẹ ṣé, bàbá mi, ojú òní God bless you.
Ẹ máa ṣiṣẹ́ lọ, gbogbo ara lé, ẹ má relent. Ẹ jẹ́ ká máa ṣe bó ṣe yẹ ká ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run.
A ó débi tá a fẹ́ dé.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan àdàbà gba ilẹ̀ Yorùbá.
Amen. Ẹ ṣé, bàbá mi.
So ẹ jẹ́ kí ká máa múra sí.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé sà.
God bless you, sir. Bàbá wa nìyẹn, Ọ̀túnba ìlú láti Amẹ́ríkà.
Amen.
Ẹ ṣé, bàbá mi, ojú òní tì yín. Yorùbá ní pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta tàbí ní kẹta yẹ láti máa fìdí òtítọ́ múlẹ̀. Àwọn ẹlẹ́rìí wà níbà tí mo lè pè dáadáa o. Nǹkan fẹ́ máa torí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ó lè jẹ́ bí iṣẹ́ náà wà lọ́wọ́lọ́wọ́, kí n máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan pé sà, ẹ gbọ́ ìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n náà rí wọn bẹ̀. Ṣé ẹ rí, wọ́n ti ń tàn wá tipẹ́. Àwọn kan wọ́n ta àwọn kan títí títí sí i. Àwọn kan tó tàn tán ní kán lọ bá wọn fọ́. Ẹ ti gbàgbé Amúlùdù FM, wọ́n máa wà nínú cell, wọn máa gbá bail wọn. Onítìrí ò máa sọ̀rọ̀ nípa wọn mọ́. Ìjìnlẹ̀ náà ló jáde síta ń gbà yẹn lọ, break news, break news. Abẹ́ ti gbàgbé. Ẹ̀jẹ̀ ń tún wá fídíò, màá tún wá fídíò ẹ̀, màá tún jù síta kẹ́ẹ̀tú rí. Kẹ́ ẹ lè mọ̀ pé ìjìnlẹ̀ kì í ṣẹran re, ọmọ àlè ní ẹ̀mí kẹ́mi. Òun rèé, fídíò òun rèé, ẹ máa gbọ́ o.
Yorùbá Nation ti take over Radio Ibadan.
Ṣẹ gbọ́?
Jesus.
Breaking news, breaking news.
Kí lẹ wí?
Yorùbá Nation wọ́n ti take over Radio Ibadan.
Good. Thank you, Lord.
Hallelujah. Hallelujah.
So
Ṣé ń gbọ́? Ṣẹ́yìn náà ti rí ọmọ ọlọ́mọ làárán níṣẹ́ dé tòrútòrú. Ẹ̀yin abiyamọ, ẹ máa gbà. Tẹ́ bá rí àwọn aláàfáà àbáwọn aláwo àbí pásọ̀ tó sọ pé ẹ sanwó kọ́mọ yán mọ́gọ̀ o, àdúrà gidi mà ní. Ẹ rí pé ayé ìjìnlẹ̀ ti jàn. Ṣé ń gbọ́? Fake news, fake news. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ tẹ́ ẹ mọ̀ bí ọdún 2-3 sẹ́yìn, òun kọ́ lẹ́mọ̀ nísinsìnyí. Wọ́n ti kó ọpọlọ ìjìnlẹ̀ lọ, ẹ̀mí Dúpẹ́ Onítìrí ti wọnú rẹ̀ lọ. Gbogbo àwọn tó sọ wípé èèyàn kẹ́pẹ́ mi lé ní pé à bàbá Èkìtì, wọ́n ní àwọn delegate Dúpẹ́ Onítìrí, àwọn United Nations pè wọ́n, wọ́n bá wọn ṣe meeting separate. Òun lẹ ti gbọ́ yẹ o. Èmi ò kúrò ní ìlú ibi tí mo wà l'Ádó Èkìtì o. Òun ló jẹ́ kí n máa pe àwọn tó wà lọ́hùn o, tí mo rí pé wọ́n sọ̀rọ̀, tí mo rí pé wọ́n ṣojúṣe wọn. Ẹ jẹ́ n tún wá nọ́mbà bàbá ìbúyá máa rí wọn pè tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn pé yes, kò sí ní tó ń jẹ́ gbogbo yánmọ́yánmọ́, gbogbo rédèrèdè, gbogbo játijàti tí ìjìnlẹ̀ ń sọ káàkiri, kò sí ní tó jọ, kò sí ní tó jọ, kò sí ní tó jọ. Èmi àtẹ̀yin ní ká ṣọ́ra. Ká ṣọ́ra.
Kán yé tàn wá mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, kẹ́ẹ̀tì lè mọ̀ ń sí pé irọ́ ni. Àní ẹ jẹ́ ká padà lẹ́yìn wọn. A ní àwọn obìnrin akíkanjú tó dúró déédéé, tó ṣiṣẹ́ yẹn pẹ̀lú òtítọ́, táwọn ò múrọ́mu, wọn fi rọ́kùn bíi ti Dúpẹ́ Onítìrí. Ẹ já padà lẹ́yìn wọn. Ìkànnì àwọn bàbá yìí tó wà l'Amẹ́ríkà ni mo pè, bóyá wọ́n wà lẹ́nu iṣẹ́. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní wọ́n lè wà lẹ́nu iṣẹ́. Ẹ já padà lẹ́yìn wọn. Gbogbo eléyìí tí Dúpẹ́ Onítìrí ń sọ àti ìjìnlẹ̀, irọ́ ni. Ṣé ẹ rí, ẹ má jẹ́ kọ̀rọ̀ wa ó dàbí ẹni tá fẹ́ gbà tàbí ẹni tá fẹ́ ràn lẹ́rù tó lóun ti délé tán. Tẹ́ bá dúró lérí ọ̀rọ̀ tí Dúpẹ́ Onítìrí ń sọ, Ọlọ́run má jẹ́ àjìyà. Irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa, èké ni Dúpẹ́ Onítìrí ń ṣe. Kò sí delegate kankan tán lọ sámẹ́ sí United Nations o. Ìkẹjà ni Dúpẹ́ Onítìrí wà o. Ìjìnlẹ̀ Tọ́kì tó wà kò lè jáde síta o. Àjàkáyé tí í ṣe fọ̀nàfọ̀nàfọ̀nàfọ̀nà kò jáde o. Mo tiẹ̀ like àwọn kan, wọ́n sẹ̀dẹ̀ kan nìkan sí mi. Ẹ jẹ́ kí n tú wa lọ. Bí ẹ ṣe máa máa ṣẹlẹ́yà nìyẹn. Gbogbo ẹni bá ti gbógun ti Yorùbá, tó bá ti ní pé ìran Yorùbá ò ní débi tó fẹ́ dé, ẹlẹ́yà ni ẹ mọ̀, ṣẹlẹ́yà ni ẹ mọ̀ tí láwùjọ ni. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ tí, ẹ mọ̀ tí títí títí lẹ́ mọ̀ tí. Ọ̀bọ yìí jèrè ọkọ̀ ẹ̀ ní jèrè.
Kí ló dé tẹ̀yìn tẹ́ wà ní diaspora máa ń believe ara yín náà? Opportunity lẹ́ní láti lè escape lọ síbẹ̀ yẹn. Báwa ṣe ń live, bá ṣe ń survive nílùú tá a wà yìí.
Nínú group tí Àjàkáyé dálẹ̀ rèé o, àṣírí wọn ti ń tú o, ojú àwọn èèyàn kan ti ń là o. Ẹ jẹ́ kójú ẹ̀yin náà là, ẹ máa gbọ́ lọ.
Bẹ́ẹ̀ ṣe ń survive lọ́run, tẹ́ ẹ bá ti lè tó bẹ́ẹ̀ pẹ̀lú wàhálà tá à ń kojú níbí, tẹ́ ẹ bá ti lè wá bẹ́ẹ̀ kẹ́ wá survive níbí, kẹ́ ẹ ní nǹkan tẹ́ ẹ ní níbí bẹ́ẹ̀ ṣe ní lọ́hùn, á gbà pé èèyàn gidi ni.
Ara ló ń tẹ̀ obìnrin, ara ń tẹ́. Wàá kò máa fún àwọn ọmọ ẹgbẹ̀pẹ̀ báyìí. Àwọn àwọn àjẹjẹ wàá máa fún ara ẹgbẹ̀pẹ̀.
Àjàkáyé náà bá wí o.
Ṣé wọ́n ti ẹ̀pẹ́ sí Yorùbá Nation? Wọ́n iṣẹ́ olóṣèlú owó tó wà lápò ẹ̀. Ìwọ́n mọ ibi tí mò ń gbé ni. Ẹbí ò kì í ṣe olóhùn máa bọ̀ nílẹ̀, ibi ń ṣiṣẹ́ tèmi bíi ni. Mò ń ṣiṣẹ́ bíi.
Títí tí ẹ fi kú, ìyá àjàkálẹ̀ àrùn, títí tẹ́ fi kú, ẹ̀ lé ní rí olóyè, ẹ̀ lé ní irú bàbá Bánjí Akíntóyè.
O mo máa like ọ̀rọ̀ tí bá ẹja tó bẹ̀rẹ̀. Ó ní títí Àjàkáyé máa fi kú, kò lè nírú olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Níbo ló ti fẹ́ rí? Bó wà Nàìjíríà gan, Àjàkáyé ò lè dúró lẹ́nu géètì sífù. Bàbá ó ní, bàbá ó ní taxi driver ní, a professor tó ní taxi driver ní Lamẹ́ríkà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá wọ́n ṣe taxi driver l'Amẹ́ríkà, ó padà wálé láyọ̀ àti àlàáfíà. Ìwọ Àjàkáyé, mi rò pé ó lè padà wálé láyọ̀ àti àlàáfíà, torí ó ti forí gbèpè, ó ti forí gbèpè, ó ti forí kó náà.
Títí tí ẹ fi kú, ìyá àjàkálẹ̀ àrùn, títí tẹ́ fi kú, ẹ̀ lé ní rí olóyè, ẹ̀ lé ní irú bàbá Bánjí Akíntóyè. Dárúkọ nínú family yín, ta ló nírú orúkọ wọn, ta ló lókìkí wọn? Dárúkọ ẹ̀ náà, dárúkọ ẹ̀. Ológo ọmọ olórí burúkú ni wọ́n bínú ológo náà. Ẹ̀ ń bínú ológo. Ẹ̀ kí ló dé? Ẹ èèyàn máa ń gbà fẹ́ni tọ́lọ́run àti gbà mọ́. Ọlọ́run ti gbà fún wọn, ẹ gbà fún wọn ni. Ẹ fẹ́ ẹ kọ o, by fire by force, ẹ gbà fún wọn ní wọn bí ń dà mélòó lára yín ẹ tó bẹ́ẹ̀. Ìyá àjàkálẹ̀ àrùn, ìyá rádaràda, Ọlọ́run jà nírú ìyá yín ní ìyá yóò fò ẹ̀yin tó yẹ kán ti fi sin nǹkan oṣù dànù.
Ọmọ kékeré ni.
Ẹ get out.
Ìṣekúṣe ló jẹ́ kó wú gùdùgbù, kó dàbí àgbàlagbà.
Àjàkálẹ̀ àrùn, àwọn ọmọ ẹ tó ń sunkún lọ́jọ́ sí pé kán má ṣe pé fún ẹ mọ́, níbo ni wọ́n wà báyìí? Etí wọn ò di o. O ti ń túlé agbọ́n báyìí o, agbọ́n dẹ̀ máa ta ẹ.
Ó tán.
Kí ni ìtumọ̀ jákujàku yìí? Ìwọ àtàwọn wo níwájú tani àti tani? Ìwọ àtàwọn mélòó? Ìwọ tẹ́ ẹ bá nírú olóyè Sunday Igboho nínú ilé yín, generation yín ò tún tòṣì mọ́. Orí ẹ ti burú o. O mọ iye tó ń bọ́nú ilé ẹ̀ ní o wá ń fi ra ẹ, wọ́n fi gbogbo ẹ̀ tẹ̀ wọ́n dà sọ́ òfin wé Sunday Igboho. Àjàkálẹ̀ àrùn, a mọ̀ wípé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ fẹ́ mọ̀ wá ni, àdẹ̀ṣe pamọ́.
Àṣẹ Yorùbá Nation pamọ́ o. Àdẹ̀wà lẹ́yìn olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, àwà lẹ́yìn wọn pamọ́. Níbi tílẹ̀ ṣúdẹ̀ yìí, ìyá yín tó jẹ́ mú àtàn fi ń pa fídì ní school, ẹ jẹ́ kó pèpè pàjáwìrì. Níbi tí Sunday wà yẹn, ẹ jẹ́ kó náà pèpè pàjáwìrì.
Kó pèpè pàjáwìrì. Káì káì káì.
Káwa wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ Ẹlẹ́ẹ̀lọ́rọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni o ṣe, bàbá mi. Ìyẹn tó.
Ẹ̀yin wèrè játijàti òpònú.
Ọ̀tán.
Akíndanidání, ìyá òṣì tó bímọ àṣẹ tó bímọ àdánù.
Gbogbo àwọn tó bí ò ní jèrè ẹ, kò ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ o. Ìgbé ẹ ti fẹnu gúnyọ̀.
Èpè náà máa gbà lójoojúmọ́ lẹ́nu ọmọ Yorùbá.
Kò ní dáa fún ẹ o.
Ẹ má já ṣe pèlè ní àwọn lélẹ́pè, èpè wọn dẹ̀ ń padà jà wọ́n. Ó ní mo ti gbé wá fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí ẹ̀rí, ẹ fọkàn balẹ̀. Ṣé rí bí wọ́n máa ṣe ń tú, wọ́n máa ṣe ń hun irọ́ wọn lọ́lọ́run ọba ń bá wa tú. Wọ́n máa ṣe ń pa irọ́ wọn lọ́lọ́run ọba ń expose wọn pé irọ́ náà ń pa, èké ni wọ́n ń ṣe. Ìyá mi ilé Àjàyí, you are welcome. Irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe. Ìdá Amẹ́ríkà rí, ṣùgbọ́n mo ní àwọn ìyá rẹpẹtẹ lamẹ́ríkà, mo ní àwọn bàbá rẹpẹtẹ, mo ní àwọn àbúrò, mo ní àwọn sister lamẹ́ríkà rẹpẹtẹ. Lára wọn ni mo ti ń pè yẹ. Àwọn tí mo pè méjì tó dá mi lóhùn yẹn, kì í ṣe pé wọ́n wà lamẹ́ríkà nìkan, wọ́n wà, àwọn gẹ́gẹ́ wà ní ìkóríta abẹ́rálì yẹn ní United Nations. Kí la tún wá? Ṣé ó yẹ ká tó máa ní Dúpẹ́ Onítìrí tún gbá, ó tún gbá wa lójú? And I pity all our fathers and our mothers tí wọ́n sì ń dá owó sínú, tó ń dá mílíọ̀nù, tó ń pariwo $1 million. Tó oṣù kẹfà rèé tí Àjàkáyé ti sọ pé títí ẹ wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá pé Adélé máa wọlé. Adélé ò má tí ì wọlé. Today is what? September má ti tún tán lọ, a máa ti fẹ́ wọnú oṣù kẹwàá. May mà ní dúró. Àjàkáyé ti sọ pé ìtẹ́rìmù wọn máa wọlé, Adélé wọn máa wọlé. Ẹ já padà lẹ́yìn wọn. They have nothing to offer us. Ẹ já rìn níbi tá a ti máa rìn, tá a ti máa gba yìí. Ẹ já padà lẹ́yìn wọn, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹ já dìde ká ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ kí ọjọ́ ọ̀la wa ó parun. Mo sọ fún yín pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo a ò fẹ́ ìṣubú fún ìran Yorùbá mọ́, ẹ já tètè ká para wa pọ̀. Tí Àjàkáyé, Black Gold, ìjìnlẹ̀ bá ń gbó, ká má wo bẹ̀ mọ́, ká rí pé gbogbo ọ̀rọ̀ tán sọ, irọ́ lọ́wọ́ à ń díẹ̀. Bí orin kọ̀lítì ni ó lọ́rọ̀ tán sọ, ọ̀rọ̀ tán sọ sínú pépà, irọ́ ló bá dé, irọ́ ló já sí, irọ́ ló bá dé, irọ́ ni wọ́n ń pa. Wọ́n ní United Nations pè wọ́n, ó pè ya wọn kán mú evidence síta. Irọ́ ni. Ó yẹ kán ṣe fídíò ṣe bí àwọn ọmọ ológo, àwọn ọjọ́ ọ̀la Yorùbá, àwọn tó máa dáa fún nígbà tó wá United wà ní United Nations tó ń ṣe rally lọ́wọ́, wọ́n ṣe fídíò tí gbogbo wa dẹ̀ fojú rí, tá a dẹ̀ rí pé lóòótọ́ náà wà bẹ́ẹ̀ tán ṣe rally tójú òde. Ọlọ́run ọba mi ò dẹ̀ jẹ́ kójú ó tì wọ́n. Ọlọ́run ọba mi ò jẹ́ kójú ó ṣe kíni, kójú ó tì wọ́n. Èwo ni tá à ń ṣe pamọ́ tẹ́nìyàn ká wá wà nínú yàrá ẹ̀ ní Turkey, tá a máa sọ wípé United Nations ó kọ lẹ́tà sí wọn? Lẹ́tà tí United Nations kọ síta kan mú wa kárí tó fi pe Dúpẹ́ Onítìrí. Àwọn delegate wọn, picture tán yà pẹ̀lú àwọn president tó wà níbẹ̀, pẹ̀lú àwọn United Nations tó wà níbẹ̀, kán jẹ́ kárí. Wọ́n fẹ́ kí èmi àtẹ̀yìn kárí ọ̀nà lọ. Iṣẹ́ owó wọn náà ń ṣe. Mo sọ fún yín, àṣírí ńlá ni. Ìjìnlẹ̀, Àjàkáyé, Queen B, àwọn mẹ́ta tó promise ìjìnlẹ̀ ni ẹ pé wọ́n máa gbé lọ sí Amẹ́ríkà, àtòun àti family ẹ̀. Iṣẹ́ ló ń ṣe o. Kò tún fẹ́ ṣẹ̀wọ̀n ní Turkey again, ó fẹ́ fi yẹ escape lọ sí Amẹ́ríkà. Àwọn iye mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀dẹ̀ ti promise ẹ̀ pé gbogbo owó tó máa ná láti gbé dé Amẹ́ríkà, àwọn máa ṣe. Òun lẹ ti rí fi rí ìjìnlẹ̀ tó fi ya wèrè káàkiri sórí social media. Mo wá fi àkókò irọ́ gbogbo ẹ̀yin ọmọ Ondo State, bó jẹ́ àwẹ̀ la máa gbà, ohun tá a bá máa ṣe, àwọn tó ń sọ wá lẹ́nu kiri yìí, Àwọn tó ń bojú ọmọ Èkìtì jẹ́ kiri yìí, bóyá Ọlọ́run la máa pè fún wọn. Àjàkáyé is from Ondo State. Ayọ̀ Adédoyin is from Ondo State. Ìjìnlẹ̀ Marcus is from Ondo State. Ẹ gbà wá, ẹ rà wá o. Ìran wa ò rí báyìí tẹ́lẹ̀ o. Ìran ọmọ Ondo State yìí dúró níbi tí wọ́n ti ń da agbóoru o. Ìran ọmọ Ondo State yìí dúró níbi tí wọ́n ti ń fi ìran Yorùbá ráre o. Ẹ̀yin ọmọ Ondo State, ẹ bá mi rò ó, yóò dára fún yín, ojú òní tìyín. You are blessed.